Wọlé, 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 Èkó, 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 Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó. Pẹ̀lú pẹ̀lú change yẹ o, kò sí change o, I no get change, enter with your change o. Èkó Ìdúmọ̀tà, Èkó, Èkó Ìdúmọ̀tà, ẹ wọlé pẹ̀lú change yẹ o, ẹ̀hẹ́n. Let's go, yeah. Àwọn ọmọ Èkó, ẹ̀hẹ́n. Ẹ já lọ síbẹ̀. Wọlé, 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 wọlé o. Èkó Ìdúmọ̀tà wọlé o. Wọlé, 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 wọlé o. Èkó Ìdúmọ̀tà wọlé o. Kúnlé Pólì wọlé. Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Abu Stainless wọlé. Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Fílẹ̀ ilé la wà. Wọlé, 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 wọlé o. Èkó Ìdúmọ̀tà wọlé o. Wọlé, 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 wọlé o. Wọlé pẹ̀lú change ẹ o. Èkó Ìdúmọ̀tà wọlé o. Ṣínà Rambo, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Ṣínà Pẹ́lá, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Àwọn ọmọ Èkó Ìdúmọ̀tà, anything tẹ́ bá fẹ́ máa ríra, anything wey you want for inside Ìdúmọ̀tà, you go see and buy. That one I promise. I dey tell you say inside Ìdúmọ̀tà many things dey. Inside Ìdúmọ̀tà you go see many things. Bẹ́ẹ̀ ṣe rí Ìdúmọ̀tà, ó ti rẹwà. Fashola don make Lagos Island fine o. Ìdúmọ̀tà ti rẹwà, ó ti rẹwà gidi gan. Ìdúmọ̀tà ti nice, ó ti nice gidi gan. Inside Ìdúmọ̀tà, e be like small London. For the night, dem dey on the street light o. Wọ́n tọ̀nà Ìdúmọ̀tà, wọ́n tọ̀nà yẹn. Ọ̀nà yẹn gan, ó shine gidi gan. Inú alẹ́ àwọn ọmọdé wọ́n ṣeré inú Ìdúmọ̀tà. Mo ní wọlé, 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 wọlé o. Èkó Ìdúmọ̀tà wọlé o. Wọlé, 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 wọlé o. Èkó Ìdúmọ̀tà wọlé o. Wizkid wọlé, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Davido wọlé, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Ọlámídé wọlé, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Ẹ̀hẹ́n, àwọn tèmi tó wà inú Èkó Ìdúmọ̀tà, àwọn náà wọ́n ń gbádùn Èkó Ìdúmọ̀tà. Inú Èkó Ìdúmọ̀tà, ọba really wà ló wà ń bẹ́. Ìgbádùn náà ó wà inú Èkó Ìdúmọ̀tà. As you see this Lagos Island, e dey sweet o. Different things you go see buy for Lagos Island. Inside Lagos Island, you go have fun. Inside Lagos Island, you go see many things. Inside Lagos Island, you go see girls wey fine. Inside Lagos Island, you go see boys wey handsome. Life dey sweet for Lagos Island. Ayé dùn gan inú Lagos Island. Mo wá sọ pé wọlé, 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 wọlé o. Èkó Ìdúmọ̀tà wọlé o. Wọlé, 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 wọlé o. Èkó Ìdúmọ̀tà wọlé o. Pasuma wọlé, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Indo West wọlé, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Two-Face wọlé, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Fẹ́mi Kútì wọlé, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Tiwa Savage wọlé, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà, Èkó Ìdúmọ̀tà wọlé o. Aha, Ìdúmọ̀tà là ń ṣe.
For sponsorship or for program, you can call on 081 834 55 114 or 090 33 40 8958. My bank, Stanley Bank. My name, Creator King. My account number, 0053349436. My Gmail, creatorking123@gmail.com. YouTube, Creator King123@gmail.com. Facebook, Creator King 123@gmail.com. Twitter, Creator King123@gmail.com. Obrigado. Thank you, every one of you. I love you so much.